Mo fẹ́ kí gbogbo wa ká jọ farabalẹ̀, ká jọ wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ títí dé parí, kí ohun tó jáde nínú fọ́nrán yìí kó lè bá yé gbogbo wa, ohun tó ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí kó lè bá yé gbogbo wa. Ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á jọ gbọ́. Tá a bá wá gbọ́ tán, tá a bá wò ó tán, kẹ́ ẹ wá jẹ́ kí á mọ èrò àti ìwòye tiyín sóhun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ó yá o, ẹ jẹ́ á jọ wò ó, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ife Oyèlágbò. Ife Oyè, what's the meaning of Oyèlágbò? Survivors of the turbulence. What turbulence? Flood turbulence.
Àwọn tó yè ń gbà yẹn.
Àwọn tó yè inú lásìgbò Oyèlágbò, àwọn ló bẹ̀rẹ̀ second Ife. Ẹ máa wọ̀ tí èèyàn bá bí wọn mẹ́ta, ọmọ tó bá ń ṣe gbọ̀ràn, alias olè máa ń fún. Alias olè máa ń fún ọmọ tó bá ní gbọ̀ràn. Olóyè, alias olè máa ń fún ọmọ tó bá ní gbọ̀ràn, tó bá gbọ́ràn.
Ọmọlúwàbí.
Ẹ̀ ṣe kí ni ìtumọ̀ ọmọlúwàbí?
Ọmọ tó gbọ́dọ̀ tó jẹ́jẹ́.
Àwọn Kristian ní wọ́n ní ọmọ tí Nóà bí, àbí ìtọ́ ọmọ tí Nóà bí, ọmọ tí Lúwa bí. Ṣé Lúwa yẹn olóko wọn bọ́lẹ̀ látòrí òkè yẹn náà fi bẹ̀rẹ̀ ìlú yìí. Ìgbà tó ń bẹ̀rẹ̀ ìlú yìí, wọn ní bàbá wọn níyà sẹ́yìn pé omi ti gbé ògùn wọn lọ. Tí wọ́n sábà pé bàbá Lúwa ni bàbá mi, oníyá mi sìn, àwa lọmọ tí Lúwa bí. Nǹkan tó ń jẹ́ ọmọ Lúwa bí nìyẹn. Nǹkan tó ń jẹ́ ọmọ Lúwa bí nìyẹn. Ṣùgbọ́n gbà tó fẹ́ yí wa mọ́lẹ̀ náà, wọ́n máa Òwúrọ̀ àtọmọ́ nú àti ajẹ́ àwọn náà wá jìtàn tiwa, wọ́n lọ rí pákéjì, wọn á ta padà fún wa.
ń pẹ́ nú àyàn ọ̀jẹ̀mọ́ lúwa.
Kò ju yẹn lọ. Àwọn ilé wa gbòòrò gan, Ife Oyèlágbò gbòòrò gan. At a point, this place could no longer contain them.
Àti wà nílé, àwọn nílé, àwọn
Wọ́n wá gbé nǹkan tá ń pè ní tá ń pè tó yẹ pé policy.
Mo wà nílé sir.
They came up with an expansionist policy, alright? Pé ah, there's a need to expand. A gbọ́dọ̀ mo ní gbogbo ilẹ̀ wa dé gan. Ṣe mọ́ kàn wá bí wọ́n kàn sáà fáwọn sọ àwọn tí wọ́n tẹ̀ mọ́ bí tí Ọkọ̀ sọ ti fa níbo ni ilẹ̀ wa dé.
Ilẹ̀ yẹn gẹ́ dé.
Ifá ló wá ṣàlẹ̀ fún wọn pé ilẹ̀ yín ẹ lókun o, ẹ lódò Ọ̀yà, torí gbogbo time yẹn, lára àwọn 401 yẹn, àwọn bíi 200 ti kúrò nfẹ̀, like Ọya, like Agẹmọ. Agẹmọ ti lọ Jẹ̀bú. Wọ́n àwọn òòṣà kan ó wà kó 201 nífẹ̀ẹ́ dé ní mo ṣe ń bá yín sọ̀rọ̀. Òòṣà 201 ní wọ́n lè lọ wà. So lára àwọn tó ti lọ ní Ọya wà. Wọ́n ṣe lára àwọn tó ní wọ́n tó wá máa wà pé níbo ló lókun lọ, níbo lọ sàrà gbà lọ, níbo lọ Ọya dúró sí. Ifá ló wá tó àṣírí pé à ṣe bẹ́ẹ̀ mo tilẹ̀ yín dé, ẹ máa lọ síbi omi oníyọ̀, ibẹ̀ lolókun sápamọ́ sí. Kò lẹ́sìn máa rí pé olókun ẹ máa ń bo olókun.
Gàgàtà, ẹ ṣe kíákíá tó ní àwọn ṣé.
Now, Ẹ máa lọ síbẹ̀, ẹ máa lọ síbi odò Ọya, ibẹ̀ ni Ọya lọ sápamọ́ sí, nítorí pé Ọya lọ dúró síbẹ̀ lọ sí ìpè ní odò Ọya. Bẹ́ẹ̀ ni tó ti ń sìn òkè báà láti wá fẹ́ débẹ̀, ibi ẹ̀ máa jìnnà gan wá lókè. Cataract, wọ́n máa ń pè ní cataract.
Ni wọ́n dúró sí ibi yẹn.
Òun ló ṣe Odùduwà, òun ló ṣe Ọlọ́fun. Kì í ṣe pójú yẹn fọ́ ọ̀gbìn wọ́n wá ló dà ọmọ ẹ̀jẹ̀ tó bá lọ bómi oníyọ̀wá, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ ọmọkùnrin kan.
Gbọ́dọ̀ jọmọ àlè.
Ó gbọ́dọ̀ jọmọ ẹ̀ lọ́gọ́ tó gbọ́dọ̀ bu wa. Ó wá ń kọjá lọ níwájú lẹ́nu gẹ̀rú géètì ẹ̀kọ́ bá wọlé. Àwọn olóyè wá rí àwọn àgbàgbà ọwọ́ ẹ̀, ọmọ ẹ̀ ọwá ń tiẹ̀ Ajíbógun lórúkọ ẹ̀ jẹ́ Ajíbógun, ọmọ ẹ̀ ọwá ń bí tó fẹ́ kó ju bàbá ẹ̀ là, tó fẹ́ kó ju bàbá ẹ̀ tó bá lọ bomi ní ọ̀wà bá lọ bu wa, wọ́n wá rán lọ sí kó lọ bu ṣẹ́rí ọwá ń bí ẹ̀ ló jẹ́ ọwá. Òun náà ń pe ẹ̀ tó bu òkun ẹ̀ ní ọwá. Ó bu òkun yẹn sẹ́ńgbà tó débẹ̀ yẹn, ó lójú wọ́n yẹ ń bẹ́ o, wọ́n ṣe oríṣi nǹkan fún un. Ibi tó dúró sí lọ́hùn náà pè ní ẹnu ọwá lẹ́kọ̀ọ́. Ta ló mẹ́kọ̀ọ́ dáadáa? Sẹ́nu ọwá wà lẹ́kọ̀ọ́? Ṣẹ́gbẹ́ ètò wa tá a bá sọ̀tàn 20,000 years ago, ẹ sì máa rá àwọn traces tó yẹ pé ẹ máa mú evidence jáde. Òbòkun, kí ló sì máa ń pè ní Ọbọ̀kún? Ọwá tó lọ bu òkun wa. Wọ́n wá kò tí ì parí, wá ní Ọbọ̀kún Àtàkùnmọ̀sà, àbí Ọwá Ọbọ̀kún Àtàkùnmọ̀sà, ọwá ẹni tó bu òkun tó ti òkun mọ́ ọ̀sà.
Ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí o.
Ọwá tó lọ bu òkun tó wá ti bí òkun mọ́ ọ̀sà, ó tán. Ọwá ló discover òkun, òun ló tún discover ọ̀sà.
Ìran wa ò ní parẹ́ láéláé.
Àṣẹ Olúwa mi.
Ẹni tó bá ní ìran wa parẹ́ yọ parẹ́ tí.
Àṣẹ. So kẹ́lẹ̀ mọ̀ pé kóyìnbó tó gbé research wà láwa gan ti láti ní researchers lọ́dọ̀ wa láti mọ̀ nǹkan tó ń pè research. Ọwá ló discover òkun àtọ̀sà. Ìgbà ló ti ń jẹ́ ọwá òkun. Ọwá ọmọdé ìwá tó lọ bu òkun tó ti bí òkun mọ́ ọ̀sà.
Ajígbógun dandan lórúkọ ẹ̀, Ọwá alias lọ́wọ́ tó kọ́ pé ọmọdé Ọwá ń bí. So ìgbà tá àwọn ló wá bẹ̀rẹ̀ sí, àwọn ló wá wọ́n kì í ká máa ṣe ni pé ẹ̀yin báyìí, ẹ̀yin báyìí, ó yẹ máa lọ bẹ́ẹ̀ ṣe ń lọ. Tábà ti kan odò kìíní, odò kejì, odò kẹta, ìbẹ̀rẹ̀ kẹ́ dúró sí. Bóyá wọ́n á gbé fàjọlẹ̀ odò ajáde, odò bàbá yìí, ẹ̀yin náà máa lọ náà. Bá dé bàbá yìí tí òkè tó kì sílẹ̀, ìbẹ̀rẹ̀ kẹ́ dúró sí. Ẹ̀yin báyìí máa lọ, máa lọ wá. Tẹ́ bá dé báyìí tí wọ́n máa fún ọ ní sign tó máa rí, tó máa mọ̀ pé bí ló yẹ káwọn tó sí. Bí Ifẹ̀ sì bẹ̀rẹ̀ sí spread ṣẹ́kẹ́ báyìí. Now, ọmọ kan wà, Jẹ̀pẹ̀ Ọ̀dẹ́dẹ́, alias Ọ̀rànmíyàn. Ọ̀ràn tí mo dá èèyàn ló jẹ́ Ọ̀rànmíyàn. Ọ̀rọ̀ tí amúkọ́lá wílé, èmi ò mọ̀ràn tí tẹ́nìkan dá tó ń pè ní Ọ̀rànmíyàn, but ọ̀ràn tí mo dá ìdá, ọ̀ràn tí mo dá ẹ̀ ó yàn lójú Ọ̀rànmíyàn. Orúkọ ẹ̀ gan ni Ọ̀dẹ́dẹ́ Jẹ̀pẹ̀, ọmọ líle pàkó lè tán yányán.
Ọmọ ilé ìtura ti pẹ́.
Ṣùgbọ́n ṣe cornerstone
Ọmọ líle
wá lè nìkan ó lè wá wúlò sọ̀rọ̀ kéèyàn le ó wá wúlò.
Ó tún wúlò fún bàbá wa ọ̀sà.
Ibi tó bá le náà máa ràn. Tí nǹkan bá fẹ́ dàrú, ó náà máa fi kó lọ kù. Tí nǹkan bá dẹ̀ tó náà fẹ́ dàbẹ̀rù náà fi yá lọ fọ́. So ìgbà tí àwọn ìgòdòmígòdò tílẹ̀ wọn tó rújú pọ̀, wọ́n wá dífá, wọ́n wá sọ wọn pé àìdí tí ẹ fi nísìnyí pé ẹ ládé, kò sáṣẹ, kò sáṣẹ adé, kò sáṣẹ adé nìyí, ẹ lọ gba àṣẹ adé. Ibi kan so ní ẹ̀dẹ́ ti gba àṣẹ adé, ibi ìlú gbọ́dọ̀ débi. Ìyẹn ní Ògìso tó bá rán àwọn èèyàn wá pé kán wá gba àṣẹ adé ní Ifẹ̀. Nígbà tán dé, àwọn fẹ́ báwo tára àwọn ọba rán Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn wọ́n ló máa lọ fún wọn ní royalty mẹ́rin. You are going there to establish royalty. Wọ́n ló máa lọ dé wọn ládé, ló máa lọ establish wọn pè ní ọba. Àwọn òǹjọba ń bẹ̀, leader lásán náà ní Ògìso lè ní leader wọn. Ṣe pé ibi tádé bá wà, ṣe máa wà ń bẹ̀, a máa tùbà, a máa túṣe, wọ́n á ṣòro, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ìgbà tọ́nà mi wá débẹ̀, ṣẹ̀kẹ́ ẹ̀ pé mo tún sọ̀tàn ilé ìjọba yìí, wọ́n wá tí ní orúkọ ẹ̀kọ́ ní òye lágbọ́n tí ilẹ̀ sí Ifẹ̀ Àkànlùbẹ́. Kí ni wọ́n fẹ́ Ifẹ̀ Àkànlùbẹ́? Ó yẹ kẹ́ mọ̀ Ifẹ̀ Àkànlùbẹ́ ni pé Ifẹ̀ ó ń kan ìlú bẹ́bẹ́ tó ń dá Tó ń dá ìlú lẹ̀ kéékèèké.
Tó ń dá ìlú lẹ̀ kéékèèké.
Ìtumọ̀ fẹ́ Ifẹ̀ táwa lé ní Ifẹ̀ Àkànlùbẹ́bẹ́ ni. Ìgbà tọ́nà mi ò débẹ̀, ọ̀rọ̀ náà wá fẹ́ ọmọ kan, ọmọ Ògìso yẹn ló fẹ́. Ó wá bí ọmọ fún un. Ọmọ yẹn wá jẹ́, nítorí pé nǹkan iṣẹ́ tọ́rọ̀ mi ò lọ ṣe, ó rí ṣe, ọwọ́ ẹ̀ka ṣe, ọwọ́ ẹ̀ka Ó wá sọ ọmọ yẹn ní ọwọ́ mi ká ṣe nǹkan
Kásẹ̀ tó ń fún un. Ẹ jẹ́ kán wọlé, alájà. Ẹ jẹ́ ká alájà wọlé.
Ẹ jẹ́ ká alájà wọlé.
Ká má bínú, ká má bínú, ká lè control crowd, crowd yẹn pọ̀ gan.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ ká alájà wọlé.
Tábà ṣe bẹ́ẹ̀, tábà ṣe bẹ́ẹ̀, ẹ wú ẹ ṣe sọ ẹ̀ báyìí, ká wá sọ pé gbogbo àwọn àǹtá yẹn.
Ah, yóò lágbára.
So ìgòdò mi gòdò yẹn, ó wá sọ lọ́wọ́ mi ká, torí iṣẹ́ tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ ló ṣe ṣe pàtàkì ká sọ gbogbo kìíní.
Gan gidi.
Tẹ bá sọ̀rọ̀, you must be talking with authority.
Ìyá sọ With confidence.
Ẹgẹ́ nísìn tẹ́ bá ní kẹ́ ẹ sọ túmọ̀ Ifẹ̀ òye lágbẹ́ ti mọ̀, Ifẹ̀ òdáyé ti mọ̀, Ifẹ̀ Àkànlú bẹ́ẹ̀ ti mọ̀. Sẹ́rí ìgòdò mi gòdò yẹn, ìlú ni. Ìgbà tọ́rọ̀ mi wá débẹ̀, ọ̀rọ̀ mi wá fẹ́ wọn ó.
Sorry, Ọ̀túnba, ìgòdò mi gòdò yẹn, ó wà sáìdì ilẹ̀ Yíbo.
No, Benin.
Abẹ́ sáìdì Benin.
Benin, Benin gangan.
Torí ìtàn kan táwọn arábẹ̀ yẹn máa ń pa, ẹ ti rí nǹkan tó máa fi ẹ máa rí, ẹ ti rí nǹkan tó máa fi ṣe bá ń gbà kan báyìí, ọba wọn ó bá ní ìṣàwọn olóyè kan láàfin ẹ̀, nítorí pé mo kọ́ àwọn olóyè lẹ́kọ̀ọ́ bí ó wá dùn pé ó jẹ́ pé ọmọ kékeré ló ń kọ́ àdúgbò lóyè.
Tẹ́ mọ̀ kankan, oyè tó yẹ kẹ́, ìtàn tó yẹ kẹ́ mọ̀.
Torí àwọn gbàtà àwọn yẹn wá ń bo lẹ́kṣọ̀ wọn ní gbogbo eléyìí, ó wá dùn bàbá yẹn pé ah, eléyìí kékeré ló ń kọ́ ẹ̀yìn olóyè mi, èyí tó fi bá tó ní tí ó jí pẹ̀lú ẹ̀. Ṣé rí ìbátan mi wá sọ ọmọ iná ọwọ́ mi ká Ifẹ̀ wá ní ah, ọmọ yìí ó ti pẹ́ ń takò ìdúgbò ọdún bíi 15 years, máa bọ̀ lé ambassadorial assignment. Kí ló máa yẹ the recall you ọ̀rọ̀ yẹn was on an ambassadorial assignment. So nígbà tó when the mission was accomplished, Ifẹ̀ now recalled him back home. So nígbà tó wá ń bọ̀, ó wá fún wọn ní ọmọ ẹ̀ ọwọ́ mi ká yẹn, wọ́n ti ń pè ní ewé ká lédè tí wọn. Ó wá install, wá ní kán install ẹ̀ fún un. Ó pàṣẹ pé tó bá ti ń lọ sùn, ọmọ ẹ̀ ní kẹ́ install kẹ́lẹ́ máa forí balẹ̀ fún ìlú, máa bẹ̀rẹ̀ sí túbà, á máa tù sí àgbà náà ti ń dádé. Olóòjẹ́ pé ewé ká ní first ọba
tó jẹ ní ilẹ̀ Benin.
Ó dẹ̀ lè wá jẹ́ pé Gbogbo ẹ tó bá jọba ńlẹ̀ Benin, ọmọ Ọ̀rànmíyàn ni. Ọba tó wà ńlẹ̀ Benin lẹ́ni kò rújú, kò ní òde parọ́, ó lọ́mọ Ọ̀rànmíyàn lòun, ó lọ́mọ Odùduwà dẹ̀ lòun.
Ó sọ bẹ́ẹ̀.
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn tó yé yín sìn. So bílẹ̀ Yorùbá ṣe bó ṣe pé bó ṣe bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ṣe rí, a lọ sí Uganda láìpẹ́ yìí ní last year. The president Yoweri Museveni hosted us. So Museveni wá sọ fún wa yìí pé there is a tribe tó ń fẹ́ kí bàbá rí nílùú òun. Wọ́n pe tribe yẹn ní Luo, Luo, Luo. Ẹ máa gbọ́ sí o. Ṣẹlẹ̀ àwọn ọba, image àwọn ọba tó jẹ yìí, òòṣà kan wà pé morúkọ òòṣà yẹn. Kí ló òòṣà tó máa ń yọ sí ọ̀nà lójú àlá yẹn, tó máa ń jáde sí ọ̀nà lójú àlá? Ẹ mẹsẹ̀ bá mi bèrè náà, òòṣà ojú àlá yẹn tó bá rí ìbílẹ̀, bá mi bèrè lọ́wọ́ yẹn. Òòṣà yẹn, tẹ bá fẹ́ bẹ́ẹ̀ ṣe wà ní, tẹ bá fẹ́ rí ẹ̀ tó ń jẹ́ aládìkún gangan, ẹ fẹ́ rójú ẹ̀, òòṣà yẹn lè máa ó wà lára fún àwa la máa sọ gbogbo nǹkan wa, àwa la sọ gbogbo nǹkan wa nù. Ó wà lára 401 yẹn. Ẹ kàn ní láti consult ẹ kẹ́ gbogbo tó wáyé kó ṣe aládìkún gangan máa jáde sí yẹn, máa rí tẹ máa sáré yà kó ṣe rí. Òòṣà yẹn náà lò fún mi píkì gbogbo face gbogbo àwọn tó jẹ.
Ní Uganda.
No, níbí báyìí. Ṣé wàá nígbà tá a lọ Uganda yẹn, mo fẹ́ sọ̀tàn Lúwo. Lúwo lẹ́yìn wò yìí, Lúwo ní obìnrin kan tó jọba. Bàbá yẹn wá sọ fún wa pé president sọ fún wa pé, ah, òun fẹ́ kọ́ òní láwọn èèyàn òun bí báyìí, pé wọ́n ti kọ́kọ́ máa ń yọ̀ lẹ́nu pé Nàìjíríà làwọn ti wá, pé south western part of Nàìjíríà làwọn ti wá. Òun ló bí ìyá tó bí Adékọ́lá ní Adékọ́lá Tẹ̀lú tó jẹ́ the first Olúwo.
Kó tó di pé ìtì ń sẹnu wòròwòrò débẹ̀.
Olówó ọmọ ẹ̀ lọ́wọ́ lọ tẹ olótẹ Ìwòdó. Ṣùgbọ́n nǹkan tó hàn sọ fún wa ni pé àwọn ìmárùkù nìkan ni ó bí rárá, ó láwọn ẹ̀gbọ́n. Ṣé wàá láwọn ẹ̀gbọ́n nígbà tó jọba tán, gẹ́gẹ́ bí ìtàn tán sọ fún wa lọ́hùn-ún o, wọ́n ní ìgbà tí àbúrò bàbá àwọn jọba, inú wa bí àwọn bàbá àwọn méjì, àwọn bàbá àwọn tó kù yẹn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjì, àwọn àkúsí àwọn máa lọ máa tẹríba fún ọmọ yìí.
Ẹjọ́ ariwo pọ̀.
No, tẹ́lẹ̀ ìyá ìbímọ, ok, ó wá fọmọ ẹ̀ jẹ ọmọ ẹ̀, ó bí Adékọ́lá Tẹ̀lú, ó wá fi jẹ Olúwo. Inú wa bí àwọn ẹ̀gbọ́n ẹ̀ pé tí a máa máa tẹríba fún ọmọ yìí, ọwọ́ abínú kò fẹ́, àwọn wà lọ fẹ́ ìlú
Uganda.
Síbẹ̀ yẹn ni, síbẹ̀ yẹn ni.
Ibi tí bàbá wà ní.
Ó dàbí ẹ̀rọ so yẹn sìn, wọ́n á lọ tẹ̀lé ìlú yẹn náà, wọ́n pè ní Luo tribe ní Uganda. Wọ́n kàn yọ W yẹn fún un.